Personally, mo ṣe mọ̀ wípé Yorùbá pé Yorùbá ló bọ̀ tán ní ìjà ló dé tí orin dòwe. Òun ló dífá fún Yèyé Mẹ́ṣọ́ Lizzy Anjorin àti Queen Mother Ìyábọ̀ Òjó. They were very best friend and they were very good friends before. Kí ló wá kọ̀ sí ẹ? Kí ló fa ìjà? Ṣé ìlara ni ká pè é? Ṣé ìjà mo jù ẹ́ lọ ni? Ṣé ìjà mo dá nǹkan ṣe jù ẹ́ lọ? Ṣé ìjà mo tètè lọ́mọ tó dàgbà jù ẹ́ lọ? Ṣé ìjà pé mo lọ́kọ jù ẹ́ lọ? Àbí what is causing the fight between two duos? Kí ni kókó nǹkan tó fa ìjà wọn? They were very good friends, Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. Why tí ìjà wá dé torí wá dòwe? Yèyé Mẹ́ṣọ́, so ìwọ àti Ìyábọ̀ ẹ ti jọ ṣọ̀rẹ́ rí. Kí ló dé tó wá lọ fà tó yẹn? Kí ló dé tó ò lè fọwọ́ wọ́dún? Kí ló dé, Yèyé Mẹ́ṣọ́, tó ò lè jèbùrẹ́, tó sọ gbogbo nǹkan di háùháù lórí social media, tí èpè ń rọ̀ lọ́tún, tí èpè ń rọ̀ lọ́sìn, tí ò fi ọjọ́ kan padà ṣàdúrà fún Ìyábọ̀ Òjó àti àwọn ọmọ ẹ̀, tó jẹ́ pé ojoojúmọ́ ayé ló ń gbé Ìyábọ̀ Òjó ṣépè, àti Festus àti Priscilla àti Rakim tó ṣẹ̀ bí? Kí ló wá dé? Ṣé ká wá gbà wípé Yorùbá tó tún sọ wípé ìjà ìlara ò kì í tọ́ bọ̀rọ̀, ṣé òní ká tún tẹ̀lé ní Lizzy? Àbí ká tún wá gbà wípé Yorùbá tó tún sọ wípé à ń jùwọ̀n ṣèwí lẹ́jọ́, ìjà ìlara kò tán bọ̀rọ̀ ni? Torí to me, ọ̀rẹ́ méjì tán ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán jọ jẹ́ bestie, kí wá ló lè fà á tó fi máa lọ tó bẹ́ẹ̀ yẹn? Ṣé torí pé Ìyábọ̀ gbèjà Fọlá? Ṣé torí pé Ìyábọ̀ já sí case Mohbad tó gbèjà Wùmí? Ṣé torí pé Ìyábọ̀ kò fẹ́ kán máa fìyà jẹ àwọn aláìṣẹ̀ lára ń kan ẹ̀sìn ní Lizzy? Àbí kí lẹ̀ṣẹ̀ Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ ẹ̀? Kí ni ẹ̀ṣẹ̀? Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ ẹ̀ṣẹ̀ Ìyábọ̀ Òjó sí Lizzy Anjorin, ẹ bá mi drop ẹ ní comment section. Ẹ wo Ìyábọ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ ti gbọ́ gbogbo nǹkan tí arábìnrin sọ nípa Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, nípa nǹkan tí ó fa ìjà wọn. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí arábìnrin ní láti sọ fún wa.